Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The Nigerian Labour Congress (NLC) has accused fuel marketers of inflating petrol prices, claiming the pump price is significantly higher than the actual market value. The NLC contend that Nigerians are being exploited, with citizens enduring heightened suffering and hunger due to government policies that are pushing many into destitution. Meanwhile, in a communique released following its National Executive Council (NEC) meeting, the NLC highlighted several economic policies of the government across the country and called for urgent review of policies it described as anti-people. The NLC further directed state councils where the new minimum wage is not yet implemented to commence an indefinite strike starting December 1st, 2024, in protest against the unaddressed labor issues. The organization underscores its growing concerns over the economic strain on Nigerians and its commitment to holding both fuel marketers and the government accountable for citizens' welfare. Meanwhile, Kwara State Governor AbdulRahman AbdulRazaq has announced plans to increase investments in the state primary health care facilities, as well as in basic, secondary and tertiary education. In a statement released by the chief press secretary to the governor following AbdulRazaq attendance at the 13 Igbomina Day held yesterday in Oludun Oro, Irepodun local government area of the state, the governor urged Kwarans to maintain their support for the government as it addresses security issues. He also commended the Igbomina people for their industrial spirit and long-standing culture of self-help, which he said contributes to their success in education and enterprise. The Igbominas, who are spread from Osun State to Kwara, represent one of the ethnic groups that make up the state. In another development, operatives of the National Drug Law Enforcement Agency has dismantled two major cross-border drug trafficking syndicates and arrested six drug kingpins from Adamawa, Anambra, and Lagos State, as well as Cameroon, according to a statement released by the NDLEA spokesperson Femi Babafemi. The group had been under the agency surveillance for several months as they were major suppliers of drugs to terrorist group operating in Nigeria and Cameroon. According to a statement released today by NDLEA spokesperson Femi Babafemi, he said after months of intelligence gathering and painstaking surveillance, operatives of NDLEA have dismantled two major cross-border drug trafficking syndicates with cocaine and opium worth millions of naira recovered. Six leaders of the cartel were arrested in different parts of the country. The syndicate, which include Nigerians based in Mubi, Adamawa State, Onitsha, Anambra State, Lagos State, as well as Cameroonian, came under the NDLEA radar after they were suspected of being major supplier of drug to terrorist group operating in Nigeria and Cameroon. On the foreign scene, Israeli strike on the north, Lebanon and Gaza have killed dozens of people, rescuers and officials says, including a numbers of children. The Lebanese Health Ministry said at least 23 people, including 7 children, were killed at Almat near Babylon, to the north of the capital Beirut. Meanwhile, in northern Gaza, the official Palestinian news agency Wafa and Gaza Hamas run civil defense agency said at least 30 people have been killed in an Israeli strike on a house in Jabalia. The Civil Defense said the dead include 13 children. The Israeli Defense Forces IDF has not commented on strike in Lebanon. It said it struck a site in Jabalia where terrorists were operating. Steps have been taken to mitigate civilian harms and the details were under review. However, the Lebanese Health Ministry said rescue workers were still searching the rubble after the strike in Almat. In the interesting world of sports, Nasarawa United defender Victor Collins is hopeful the team will bounce back to winning ways against this weekend. The solid Miners lost to Rangers in Enugu last weekend. Kabiru Dogo side will continue. We welcome Kwara United to the Lafia Stadium today. Collins said they will fight hard to win the match day 11 encounter. The central back told the NPFL media that yes, I am hopeful that we are going to bounce back to winning way against Kwara United. However, it is not going to be an easy game at all because Kwara United is a good side. Even they lost their last game against Akwa United, but it is not going to be the same game as you know. But we have been training hard in preparation for this game. And that ends the Carnival Radio news update. You can listen to us live via www.carnivalmedia.ng. You can as well hook up with us or download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your weekend. My name is Ibrahim Adebayo. Ẹ kú ìrọ̀lẹ́. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn ti ìrọ̀lẹ́ òní, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí NLC ti fi ẹ̀sùn alágbára kan àwọn alágbàtà epo bẹntiró pẹ̀lú bó ti ṣe jẹ́ wípé àwọn ni wọ́n wà nídìí bí epo ọ̀hún ṣe ti gbówó lórí gègé, tí wọ́n sì tún sọ wípé iye táwọn ń rà á lójú iye tí àwọn ń tà lọ. Ẹgbẹ́ NLC ní kò ṣàì tún fìdí ẹ̀ múlẹ̀ dáadáa wípé àwọn èèyàn nílẹ̀ wa lápapọ̀ làwọn alágbàtà epo bẹntiró ń yàn jẹ nípasẹ̀ àfikún owó tí wọ́n ń ta jálá epo bẹntiró kan lásìkò yìí, èyí tó mú káwọn aráàlú máa lálàṣe nínú ebi pẹ̀lú ìnira tó ga. Bákan náà, níbàámu pẹ̀lú àtẹ̀jáde tẹ́gbẹ́ NLC fi léde lẹ́yìn ìpàdé àwọn aláṣẹ wọn tí wọ́n ṣe fáwọn oníròyìn, níbẹ̀ ni wọ́n ti yànnàná àwọn oríṣiríṣi àwọn ìṣòro táwọn aráàlú ń kojú lásìkò yìí. Wọ́n ti wá ké sí ìjọba àpapọ̀ láti wá ojútùú sólòrìn sáwọn àgbékalẹ̀ àwọn tó ń jẹ́ kí orí máa ta àwọn aráàlú lásìkò yìí. Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ NLC ni wọn kò ṣàì tó ké sí àwọn ìjọba ìpínlẹ̀ yíká orílẹ̀-èdè yìí tí wọn kò tíì ṣe ìmúṣẹ owó oṣù, owó àwọn oṣù òṣìṣẹ́ tó kéré jù tíjọba àpapọ̀ buwọ́lù láti ṣe bẹ́ẹ̀ ní kíákíá, kàbí káwọn ọmọ ẹgbẹ́ àwọn tí wọ́n wà láwọn ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì lóṣù kejìlá yún ọjọ́ kìíní oṣù kejìlá ọdún tá a wà yìí, eléyìí tí kò ní ní gbèdéke rárá. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, àjọ tó ń gbógun ti gbígbé egbògi olóró nílẹ̀ yìí, àjọ NDLEA, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kọlu ibùba àwọn èèyàn tí wọ́n ti jingiri nínú rírà àti títà àwọn egbògi olóró, tí wọ́n sì láǹfààní àti fi páńpẹ́ òfin gbé mẹ́fà nínú wọn láwọn ìpínlẹ̀ bíi Adamawa, Anambra, Èkó àti lórílẹ̀‐èdè Cameroon. Eléyìí ló jẹyọ bẹ́ẹ̀ Lónìí nípasẹ̀ àtẹ̀jáde tí agbẹnusọ fàjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi fi síta fáwọn oníròyìn, níbi tó ti ṣe lálàyé wípé àwọn tí ń dọdẹ àwọn èèyàn yìí tipẹ́tipẹ́ ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn, nítorí pé àwọn èèyàn ọ̀hún ni wọ́n mú egbòogi olóró gẹ́gẹ́ bí okòwò ní ṣíṣe, tí wọ́n sì ń tà, tí wọ́n ń rà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì tó fi ń sọwọ́ sórílẹ̀‐èdè Cameroon pẹ̀lú. Agbẹnusọ àjọ NDLEA ní kò ṣàìtún sọ di mímọ̀ nínú àlàyé tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ ìfimúfínlẹ̀ táwọn ṣe ló mú káwọn tètè gbójú winá àwọn èèyàn náà, táwọn sì fi sìnkún òfin gbé díẹ̀ lára wọn, táwọn tún gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ egbògi olóró tí iye wọn tó bílíọ̀nù gbé bílíọ̀nù pọ̀n. Lára àwọn ìpínlẹ̀ táwọn èèyàn náà ti ṣe káràkátà egbòogi olóró ọ̀hún láti rí Adamawa, Anambra, Èkó àti orílẹ̀-èdè Cameroon tí àwọn tí wọ́n wà lórílẹ̀-èdè Nàìjíríà ń tà á sí níbi tí wọ́n ti ń ṣe okòwò ọ̀hún. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn fún iléeṣẹ́ Carnival Radio. Ẹ láǹfààní láti gbọ́ wa lójú ìtọ́nà www.carnivalmedia.ng. Bákan náà lẹ láǹfààní láti lọ sójú òpó ayélujára App Store tàbí Google Play Store, kẹ́ sì lọ dáńlódù app Carnival, kẹ́ ẹ fi sórí ẹ̀rọ Android yín lẹ́bàá láǹfààní àti máa gbọ́ wa láti ìgbàdégbà. A kú sinmi tòní, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láṣẹ láyé àti láàyè ìdẹ̀ra. Kẹ́ ẹ gbádùn rẹ̀ síwájú àti síwájú sí i. Òde lábọ̀.